بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحدين. فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
أنبيت أن رسول الله أوعدني.
أنبيت أن رسول الله أوعدني.
ولا عفو عند رسول الله مأمول.
ولا عفو عند رسول الله مأمول.
مهلا هداك الذي أعطاك نافلة.
مهلا هداك الذي أعطاك نافلة.
قرآن فيها مواعظ وتفصيل.
قرآن فيها مواعظ وتفصيل.
لا تأخذني بأقوال الوشاة ولم.
لا تأخذني بأقوال الوشاة ولو
أذنب ولو كثرت في الأقاويل.
أذنب ولو كثرت في الأقاويل.
إن رسول لنور يستضاء به.
إن رسول لنور يستضاء به.
مهند من سيوف الله مسلول.
مهند من سيوف الله مسلول.
Ọlọ́run dákun máa tanná àdánwò.
Bákan àdánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ògbómọ̀ṣọ́ tó kéde lẹ̀ ọ̀lẹ ni wá ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tanná àdánwò. Sàtì
Àdákun máa tán tí ìbànújẹ́.
Sí ìlú
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ ni wá
ìwọ lálágbára.
Ejòkéjò tó bá
gbọ́ pọ́lọ́ mi.
Ó di dandan
ó ti gbọ́jọ́ kú.
Ẹni ro kúrò wá látòkè délẹ̀ ìgbé ẹkún kó sọ nílé wọn.
Ọlọ́run dákun máa tanná àdánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀ ọ̀lẹ ni wá
ìwọ lálágbára.
Àbílẹ̀ ayé làbá sánmọ́
níbẹ̀.
Ó di dandan
ayé la ó fi sí.
Àbílẹ̀ ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan
A ó fi sáyé lọ.
Ẹni òkú wa tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tanná àdánwò.
Sàtì àdákùn máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Sàbátì àdá
oríṣi mẹ́ta.
Àwọn ọ̀tá mi
táyé wọ́n ti ta.
Wọ́n tún wá lọ ń bẹ́bọ̀
sórí ìta mẹ́ta.
Lórí Olùṣìnà bàbá ìmáàmù, ó ti dájú ayé wọn ti ta.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtì àdákùn máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ìṣàkúṣà lẹ́lẹ́jà ń ṣẹ́jà. Ìrẹ́kúrẹ́ lẹ́lẹ́rán rẹ́ràn. Ẹni òkú wà látòkè délẹ̀. Ìṣàkúṣà ní kọ́lọ́hún ṣáwọn. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákùn máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Súlíjà láàlè
wálé kìrọ̀ mi. Má fi kọ́ wá, má fi kẹ́bí àwa. Ọlọ́run dákun máa tán náà dọ̀wọ́.
Sàtì àdákùn máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف المرسلين والأنبياء، سيدنا ومولانا وحبيبنا وشفيعنا محمد عبده ورسوله. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á kí ayọ̀ ọpẹ́ yẹn délẹ̀.
Alhamdulillah Rabbil alamin.
Ọba bàbá ọlọ́mọ dúpẹ́ àti ìyá ọlọ́mọ àti gbogbo àwọn ẹbí lápapọ̀ nípa wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Eléyìí tọ́lọ̀ ń ṣe fún yín ọ̀dà àbí ọ̀dà? Ẹ̀sùn àga yìí síwájú kẹ́ kú ònú òrùn. Eléyìí tọ́lọ̀ ń ṣe yìí dàbí ọ̀dà?
Alhamdulillah.
Orí pé bírí bá ṣojú oníire, inú oníire á dùn. Ara oníire ayá gágá. Ìwọ náà wí tí ẹ sọ pé Ọlọ́run jẹ̀rẹ̀ ní òṣojú mi.
Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi o. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi.
Ẹ wò yọ ọlọ́mọ nígbà tó lóyún sínú, bẹ́ẹ̀ bá sọ fún ọ pé òní ó dùn báyìí yóò ṣojú ẹ̀, òun náà ò lè sọ pé bẹ́ẹ̀ ni ó rí. Orí pẹ́lòmíì lọ kò dé, ẹlòmíì ṣe kò ní, gbogbo wàhálà ẹlòmíì já sásán. Bàbá ọlọ́mọ ń gbà tó wáyé fún ìgbéyàwó ń bímọ, ìṣà ń rẹ́rìn ni, ìṣà ń rẹ́rìn ni, nínú rẹ̀ ń dùn bí ẹ̀rà tó bọ́ ní ṣúgà. Kí lọ́pàá tó jí orí bẹ́ẹ̀? Torí pé ire rẹ̀ ṣojú ẹ̀ ni. Ọlọ́run tó ṣe ti ẹ̀kọ́ mọ́ṣà ìṣe ti aná làbí níbi ire bá ṣojú oníire.
Inú onírè adùn, ara onírè ayá gágágá. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi o. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi.
Ẹ wo àwọn ọ̀yá wa nínú ègún bọ́ ẹgbẹ́ kálukú wọn ti rẹ́rìn tójú wọn tutù. Ẹ wọ àwọn ọ̀rẹ́ bàbá ọlọ́mọ nírú dáì báyìí, gbogbo àwọn tí máa ń wa tricycle bójú wọn ti wà lókè ní hàn ní ọmọ òbí ewé bọ́wọ́ náà, ṣùgbọ́n ẹ wò ní ìsìn bójú kálukú wọn ti tutù. Kí ló fà á? Bí rí bá ṣojú oníire.
Inú onírè adùn, ara onírè ayá gágágá. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi. Ọlọ́run jẹ́ èrè mi ó ṣojú mi o. Ọlọ́run Òṣojú mi.
Arówó náà àbí wọ́n ọmọ tó ráwọn tí wọ́n máa gun tricycle nísìnyí báyìí, kálukú ọmọ tún owó kà ní ṣé bìlí bá ti pé sí òtí ìpè òní jí ó kíyàn bẹ́ẹ̀ kí ó lè má dáhùn wọlé lẹ́ẹ̀ máa gbọ́ jókòó níwájú yóò tún gbẹ́ nìkan yóò fi ṣọ́ọ̀kì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n tó jẹ́ kójú wọn tutù báyìí, kí ló fà á bí rè bá ṣe ojú oníire?
Inú oníire adùn, ara oníire ayá gágágá. Ọlọ́run jẹ́ mi ò sojú mi. Ọlọ́run jẹ́ mi ò sojú mi. Ọlọ́run jẹ́ mi ò sojú mi.
Lẹ́yìn ọpẹ́ tá a dá fọ́lọ́run àtàsọ̀láìkò tá a tọrọ fánàbọ̀wà Muhammad, mo kí gbogbo àwọn káńsù ìmámù àgbà, mo kí yín. Bàbá ní bàjẹ́ta, mo kí yín. Bàbá ní Bangọ, mo kí yín. Bàbá Láyélára, mo kí yín. Bàbá Láráwé, mo kí yín. Mo kí arọ́wà sí àgbà Khadimu al-Islam, mo kí yín. Mo kí àfáà wa Alhaji Abdul Fatah Ayélára, mo kí yín. Ẹ́ ah ah gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ńlẹ̀ ni mo kí, kódà àwọn tí wọ́n sílẹ̀ náà, mo tún kí àwọn náà. Mo wá kí bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ. Mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bàbá ọlọ́mọ. Èmi ò mọ̀ pé ọ̀rẹ́ mi ni, mi ò mọ̀ pé ọ̀rẹ́ yìí ni bọ̀dá mi. Ẹ láwọn ọ̀rẹ́ ńláńlá tó pọ̀, ẹ tó wá lọ́rẹ̀ẹ́ ní ayé lára. Nígbà àkọ́kọ́ ní bọ̀dá iṣẹ́ àkàtẹ́lẹ̀ tó tiẹ̀ nítumọ̀ sí mi tó rọ̀ pé oní ọlọ́kọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta kan náà lẹ́yìn méjèèjì, ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta tricycle, mọ̀ pé ọ̀kan náà ní yín, kò jẹ́ kí èmi ọjọ́ lójú gbọ́gbà. Mo tún wá rí bọ̀dá mi Bùnìyàmìn Àkànní Abdulrahim Gíwá Ayélára, mo wá rí i pé èèyàn ńlá ni oníkéèyàn tó rọ́fíìsì àgbéjáde ń da yìí, èèyàn ńlá lẹni náà. Mo kí yín pọ̀, ọlọ́kùnrin ṣàbá ń dúró tì í.
Àmín.
Gbogbo àwa oní tricycle, mo kí yín o. A máa pawó eré, a sì máa ṣoríire. Ibi tẹ́ lọ tẹ́ ní bí Ọlọ́run ní jẹ́ lọ́dọ̀ ẹni tẹ́ gbé tí ó jí gbé, Ọlọ́run ní jẹ́ gbé. Wala la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Ṣe rí ọ̀la ní ọjọ́ Àràfá. Èyí ó jẹ́ kí n sọ̀rọ̀ Àràfá níwọ̀nba ká lè mọ pàtàkì ọjọ́ ọ̀la, torí gbogbo àyè tí mùsùlùmí bá dé, àfi ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Wọ́n bá wá dá sí wa bí yìí náà tó kakọ káwa náà wá wí fáwọn míì tí wọ́n láǹfààní àti wọ́n bí. Ṣe rí Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní afdalul ayyam, ọjọ́ tó ní ọlá jù tí ọlá kan ò lè bá, òun níjọ́ wo? Yawmu Arafa. Ànábì níjọ́ Àràfà ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ọjọ́ tó lọ́n dá láyé, ọjọ́ tó ní ọlá jù tí ọjọ́ míì, àwọn ọjọ́ míì tí wọ́n lọ́lá náà ń bẹ o. Òru kọ́ là ń wí, ọjọ́ la wí o. Kò sóòrù tó lọ́lá tó Lailatul Qadr, òru nu. Ṣùgbọ́n ní ọjọ́ lọ́sàn-án láàárọ̀ tí èdè àsìkò tó ń wé wọ̀, kò sí ìkankan nínú ọjọ́ tó lọ́n dá tálùbáríkà rẹ̀ wá ju ọjọ́ Àràfá lọ. Ọjọ́ oníjọ́ Àràfá? Ọ̀la. Ẹ rí i pé àfi ká ní mọ̀ ń pọ̀ ọ̀la kí lè ọ̀la tó mọ́, ká lè mọ bá a ṣe ṣe ń bẹ̀. Ṣe rí nínú àdìsí ànábì mi sallallahu alaihi wasallam, ànábì ní ma min yawmin afdalu inda Allahi min yawmi Arafa. Sígà mí nìyẹn. Pé lọ́dọ̀ Ọlọ́run kò sí ọjọ́ tó ní ọlá tó jọ Àràfá. Yanzilu Allahu ta'ala ila sama'i dunya, ọba àlékè ọlá fúnra ara rẹ̀ ìmọ̀ sọ̀kalẹ̀ wá sí sánmọ̀ tayé níjọ́ Àràfá. Yẹn pé tó bá di àyọ̀ ọ̀la ní ìsìn, Ọlọ́run ó wá kúrò ní sánmọ̀ keje lọ́hùn, yóò wá wá sí sàmá ùdúnìyà, ìyẹn sánmọ̀ eléyìí táwọn olókè yìí gangan gan. Ọba àlekè Ọlọ́run wà bẹ́ẹ̀. Fayubahi bi ahadil ardi ahadus sama, àwọn tí wọ́n ń bẹ ń sánmọ̀, wọ́n wà máa fi àwa tá ń bẹ ńlẹ̀, wọ́n máa fi àṣefáàrí. Ọlọ́run máa sọ pé ẹ̀yin màláíkà, ẹ wò ó, ṣé bẹ́ẹ̀ ń sọ pé bí n bá dá àwọn eléyìí, wọn ò ní mọ yìí mi? Pé ẹ pé ń jọ́ tọ́lọ́ ń gba àwọn màláíkà Tó ní inni ja'ilun fil ardi khalifa, mo fẹ́ dá àwọn èèyàn kan sórílẹ̀. Qalu ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dimaha. Ẹ́ pé ọ wà á dá síbẹ̀ àwọn tí wọ́n máa balẹ̀ jẹ́, àwọn tí wọ́n máa tẹ̀jẹ́ ara wọn lẹ̀, àwọn tí wọ́n ní ṣe dáadáa. Ìjọ tọ́lọ̀ máa jèrè ọ̀rọ̀ lára àwọn màláíkà ọ̀la ni pé inna Allaha yubahi bi ahli Arafa malaikata. Ọba àlékè ọlọ́wọ́ máa fi àwọn tí wọ́n wà ní Àràfá, yóò máa fi wọ́n ṣe fáàrí sí ọba màláíkà. Ọlọ́run wá sọ fún wọn pé yá màláíkàtì, ẹ màláíkà mi, unzuru ila ìbádí, ẹwà àwọn ẹrúsìn mi tí wọ́n ń sìn mí, qad àtàwọn ní ṣọ́ọ̀tán ọgbọ́rọ́n ẹ́ dọ̀hìn. Ẹ wò wọ́n, wọ́n wá káàkiri ní gbogbo àyè. Ẹ wò bára wọn ṣe ń ké eku, ẹ wò bóru ṣe ń mú wọn, ẹ wò bí wọ́n ṣe ń làágùn, ẹ wò bára wọn ṣe dọ̀tí, ẹ bí wọ́n ṣe ń gbára yílẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀ nítorí nǹkan kan o, nítorí tèmi Ọlọ́run ni wọ́n fi ń ṣe. Torí bẹ́ẹ̀, àwọn tẹ́ ẹ ní mọ́dàájẹ́ lónìí o, ṣe rí i pé ọjọ́ ńlá lọ́jọ́ ọ̀la, ọlọ́kan ṣẹ̀jọ́ bẹ́ẹ̀ mi wà.
Àmín.
Ṣe wá rí nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ní ọjọ́ Àràfá nínú ìtàn Islam, òun ni wípé àwọn Yehudi wọ́n lọ bá Sayyidina Umar radiyallahu ta'ala anhu. Ó ní innakum taqra'una ayatan law nazalat fina latakhasnaha 'idan. Wọ́n sọ fún Umaru pé à ọlọ́ọ̀bá àlékè ọlásọ àyà kan kalẹ̀ nínú Àlùkùránì, ipe tó bá ṣe wípé inú àtàwọ́rá tó wà lọ́wọ́ àwọn Yẹ̀húdí ni ọba àlékè ọlá bá sọ àyà yẹn kalẹ̀ sí ni, àyájọ́ ọjọ́ táyà yẹn sọ̀kalẹ̀, àwọn ọba sọjọ́ náà níjọ́ ọdún.
Allah.
Yẹ́nì pé àwa tí nǹkan ń bẹ lọ́wọ́ wa gan àmọ́ yìí ẹ̀. Umaru wa sọ fún pé innani a'lamu haythu unzilat wa ayna unzilat wa ayna kana Rasulullahi sallallahu alaihi wasallam hina unzilat. Ó ní àṣọ́rọ̀ àyà tí wọ́n ń sọ yẹn, mo mọjọ́ tó sọ̀kalẹ̀, mo mọ ibi tó ti sọ̀kalẹ̀, kódà mo mọ ààyè tánàbì ń bẹ nígbà tó sọ̀kalẹ̀. Ó ní nuzilat yawma Arafa, àyà yẹn sọ̀kalẹ̀ níjọ́ Àràfá, wọ́n sọ̀ kalẹ̀ níjọ́ Àràfá, aw nazalat yawma Arafa, ó sọ̀kalẹ̀ ní ọjọ́ Àràfá. Wà inna wallahi bi Àràfá, ó láwa náà à ń bẹ pẹ̀lú ànábì ìjọ náà níjọ́ Àràfá, àwọn jọ ń bẹ láràfá ni nígbà tí àyà yẹn fi sọ̀kalẹ̀. Kí láyà náà? Al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan. Ẹ wo nǹkan, àyà yìí, òun ni ọba àlékè ọlá fi ṣe nǹkan méjì tó tóbi ń pọ̀ fáwọn mùsùlùmí. Àkọ́kọ́, ìjọ náà ni gbogbo òdẹ̀ra ló pin, ló parí sínú Islam. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìjọ náà lẹ̀sìn wa pé tẹ́nìkan kò lè mú mi ìwà mákàgbà lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn táyà yìí sọ̀kalẹ̀, ìjọ táyà yìí sọ̀kalẹ̀ la tó dá bídíà mọ̀. Tẹ́nìkan bá ṣe nǹkan, bídíà lélẹ̀. Bẹ́nìkan bá ṣe nǹkan, bídíà lélẹ̀. Bẹ́nìkan bá ṣe nǹkan, bídíà lélẹ̀. Níjọ́ tí àyà yìí sọ̀kalẹ̀ ẹ́ làgbáyé bídíà ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé tí wọ́n mú wáyìí àdádálẹ̀ ni, àdádálẹ̀, torí pé kò sáàyà tó sọ bẹ́ẹ̀. Àyà kan kò sọ̀kalẹ̀ nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ, ànábì ọ̀sán kankan tó jọ tí wọ́n sọ, torí bẹ́ẹ̀ àdádálẹ̀ ni. Mo rò pé tí ó bá ní ìsìn so ìjọ náà lẹ̀sìn wá pé tọ́lọ́run sì parí ìdẹ̀ra rẹ̀ lé wa lórí. Ẹ wá wo ìdẹ̀ra tó ní agbára jù tọ́lọ́run parí lé wa lórí. Tẹ́lá wọnú Suratul Fath, Ọlọ́run ní liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar wa yutimma ni'matahu alayka. Ooo, bẹ́ẹ̀ yẹn bá gbọ́ Kùránì yìí, inú èèyàn mọ̀ ọlọ́jọ́ dà fáwọn àfáà wa tí wọ́n kọ́ wa.
Àmín.
Pé liyaghfira laka Allahu, ẹ̀yìn oore àti ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fáwọn mùsùlùmí ni wípé ńgbà tọ́lọ̀ ń pé dẹ̀ra rẹ̀ lé wa lórí. Kí ni dẹ̀ra tó pé ó lé wa lórí? Òun ni wípé ó jẹ́ kẹ̀sìn wa pé ó sì ṣe wá ní Muslim, ó sì yọ́nú sí Islam fún wa. Ìdẹ̀ra tó ṣe fún wa nìyẹn. Ó wá jẹ́ ká foríjì tẹ̀lé.
Àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, èyí tá a padà ṣẹ̀, nítorí àlùbáríkà Islam àtàlùbáríkà Al-Qur'an, Ọlọ́run máa mójú kúrò fún wa. Wa yutimma ni'matahu alayka. Ìdẹ̀ra Ọlọ́run, Ọlọ́run tó wá pè fún wa, torí pé ìdẹ̀ra kankan ò ní pé tí ò bá sáforíjì. Àforíjì Ọlọ́run tọ́lọ́run fi kún ló jẹ́ kí ìdẹ̀ra pé. Ìjọ òní gbogbo ń dáhùn ìṣẹ̀lẹ̀ ìjọ Àràfà ayé ọ̀la ṣẹlẹ̀ pọ́jọ́ ńlá ni ọjọ́ ọ̀la ṣẹ̀rí. Ṣe mọ̀ pé àwọn Yẹ̀húdí wọ́n ní tó bá ṣe pé inú àtàwọ́rá tó wà lọ́dọ̀ àwọn ní àyà yẹn sọ̀kalẹ̀ sí ni, ọjọ́ tó sọ̀kalẹ̀ yẹn kò bá dijọ́ ọdún. Àṣé àwọn Yẹ̀húdí ò tí ì mọ̀ pánàbí sọ bẹ́ẹ̀ kalẹ̀ ni.
Sallallahu alayhi wa
Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Nínú àdìsí Abu Umama, Ànábì ní yawmu Arafa, ọjọ́ Àràfà, wà yawmu nahar, àtọjọ́ tá a máa gúnran, ìyẹn jọ́ ọdún, wà ayyamu tashrik, àtàwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé ọdún léyá, ìdùnnà ahlul Islam, ọdún ni fáwọn mùsùlùmí.
sallam. Sallallahu alayhi wa sallam.
Yẹn ni pé ayọ́ ọ̀la ní ìsìn náà, kí ni ọdún ni? Yawmu shurb wà yawmu akl, ọjọ́ tá a máa jẹ, ọjọ́ tá a máa mu ni. Àwọn tí wọ́n ń bẹ láràfá, àwọn máa jẹ, wọ́n máa mu. Àwọn táwa ń bẹ lé, àwọn máa gbààwẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ ọ̀la. Ọlọ́run o, èyí tó kù kó dé yìí, má jẹ́ kó dé lẹ́yìn wa.
Àmín.
Bọ́bá wa dọdún tí ń bọ̀, bẹ̀rẹ̀ látòrí bọ̀dá mi, bọ̀dá Àkànní, Àràfá ni gbogbo wọn wà.
Àmín.
Wọ́n sọ pé àwọn ayélujára wọ́n lè fi ara wọn. Ó bá díjọ́ tí ẹ̀yẹ kórìíra ara yín. Àìbẹ́ẹ̀kọ́, ó bá díjọ́ tí ẹ̀yẹ kórìíra ara yín. Bá a ti wí nígbà tó ṣe pọ́lọ̀ ní máa ṣe, ọlọ́kọ́ mọ́sẹ̀ bá wa fàṣẹ sí i.
Àmín.
Kí gbogbo àyíká wà láràfá lọ́dún tí ń bọ̀, kí ló sọ fọ́lọ́? Àìbẹ́ẹ̀kọ́, ẹ́ àtàrúwó náà. Allahu Akbar. Now, ṣáà wà papọ̀, ó ti ẹ̀dá kárówó náà àti bọ̀dá Àkànní mọ́jẹ̀ ẹ̀jọ́ lọ Mọ́kà. Ẹ̀ pé tí wọ́n bá dé Mọ́kà bá ní ìsìn, bọ̀dá Àkànní ọmọlé ilẹ̀ mọ́mọ́ làwọn, àwọn ọmọ náà Mọ́kà ju arówó náà lọ, wọ́n mọ̀ fà tẹ̀tẹ̀.
Hayyakumullah.
Wọ́n mọ̀ fà tẹ̀tẹ̀. Ọlọ́mọṣẹ́ ìdúró ti wà.
Àmín.
Ṣe rí ọjọ́ Àràfá, ọjọ́ ńlá púpọ̀ ni. Ọba àlekè ọlá, ládà àti làádà tí ń bẹ́ẹ̀ ọlọ́mọ tuntun kálukú wa.
Àmín.
Kí wá làá máa ń ṣe lọ́jọ́ ọ̀la? Àkọ́kọ́, àwa tá a wà lé táwọn ò sí láràfá, á gbà àwẹ̀ lọ́la. Ànábì sọ fún wa yìí pé síyáàmù yawmi Àràfà, àwẹ̀ tá a bá gbà ní ọ̀la, ahtasibu ala Allahi an yukaffira sanata allati qablahu wa sanata allati ba'dahu.
Sallallahu alaihi wasallam.
Pé ẹ̀ṣẹ̀ ọdún 2 lọ́ba àlekè ọlá ó fi bá wa hadànù. Ẹ̀ṣẹ̀ wo? Ẹ̀ṣẹ̀ tá a dá látàrà fa ọdún tó lọ tí ó fi dàrà fún ọ̀la, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ lọ́wọ́ hadànù. Ẹ̀ṣẹ̀ tá a tún dá látàrà fún ọ̀la dàrà fún ọdún tí ń bọ̀, gbogbo ẹ̀ pátá lọ́wọ́ tó hadànù. Ọdún 2. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni o. Tọ́lá àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ túbá lọ́rọ̀ o. Ẹwà àwọn onímọ̀rúwá, wọ́n mara wọn pọ̀ gan-an. Ah, bọ́lá wọn bá fìyà sí lọ jẹ́ èèyàn lálùkì àmọ́ iwájú làwọn márúwó tò sí, wọ́n na pánù síta. Ẹ̀yẹ́ márúwó ẹ̀ ń dé káyé lè mọ̀ yìí. Ọlọ́run jọba ẹ̀ ń dé, ẹ̀ ń dé. Àwọn márúwá, àwọn ìsìn náà nù, ó yẹ jókòó, ẹ jókòó, ẹ wọ bọ̀dọ̀ nǹkan. Àwọn ọ̀nà àbí ẹ̀yin ò sí ń bẹ̀. Ọlọ́mọdé ìgbójà.
Àmín.
Ọ̀dà bí ẹ̀ṣẹ̀ ẹ̀sìn náà kò ń bẹ̀ ni o lẹ́tùbà ṣe ẹgbẹ́ ẹ̀yìn ọmọlúwa. Ṣé ẹ̀ tí ìṣe tó fẹ́ jáwọ́ ni? Ẹ́ ara adé tó ló kù díẹ̀. Ọlọ́mọdé ìṣàánú. Náà ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì, wọ ẹ̀yìn tá a mú tí a kú ń bẹ́ o. Ṣé ẹ ti gbọ́ ẹ̀yìn ọmọlúwa? Ó lé díẹ̀. Èyí náà tún lé. Èwo láàrọ̀rùn torí Ọlọ́run? Ọ̀rẹ́ ẹjá jà dúró lórí méjì náà torí ká má tún sọ mí.
Ọlọ́run ṣe ìdúró tì wá. Ọlọ́run gbogbo ilẹ̀ ìsòrí ire.
Àmín.
Ẹ sáà máa kírun, ṣe é gbọ́? Ṣe é ti gbọ́? Ọlọ́run jẹ́ ọ̀dà fún yín.
Àmín.
Ṣe é rí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá á tù bá kò ń bẹ̀ ni o. Àwọn kéékèèké ṣe ọ̀bá àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ, Ọlọ́run ṣàánú wa ní bí kéèyàn kàn sí ìrànjú mọ́ ìyẹn ní tí èèyàn sì ìrànjú mọ́ tó. Ọlọ́run bó ṣe dúpọ̀ ọmọ ọlọ́mọ lọ sí rákò láì ṣe kankan mọ́ tó. Irú àwọn ẹ̀ṣẹ̀ bá kéèké wọ́n má ṣe inú náà ṣùgbọ́n tó àwọn àwẹ̀ wọn ha àwọn èyí ó dànù. Ọba àlejò ọlámọ́sẹ̀ ìpín tí kálukú wa kó sì foríjì wá níbi àwọn ẹ̀ṣẹ̀ wa.
Àmín.
Now, ṣe rí ọ̀kanu nínú iṣẹ́ tá a ṣe lọ́la tá a fi rí èrè ibẹ̀. Now, ṣe rí ọ̀la fúnra rẹ̀, bá a bá mójútó ìbáàdà ń bẹ̀ dáadáa lọ́la, wàláhi wa rabbil káàbà, béèyàn bá jọ́ ọmọ àlùjánnà tẹ́lẹ̀, Ọlọ́run lè sọ́dọ̀ ọmọ náà. Àbí téèyàn bá jọ́ ọmọ náà tẹ́lẹ̀, Ọlọ́run lè sọ́dọ̀ ọmọ àlùjánnà. Ọlọ́run lè sọ ọmọ àlùjánnà di ọmọ náà. Ṣùgbọ́n bí wọ́n bá jẹ́ ọmọ náà tẹ́lẹ̀, nítorí ìbáàdà àtọ̀là nìkan tó ṣe dáadáa, mukhlison, tó ṣe nítorí tọ́lọ́run, ọba àlekè ọlá lè yọ kúrò nínú náà tí ó sì di ọmọ àlùjánnà. Ànábì sọ fún wa yìí pé ma min yawmin aktharu min an yu'tiqa Allahu fihi 'abdan minan nar min yawmi Arafa. Pé kò sí ọjọ́ náà tó rọ̀ lọ́rùn lọ́rùn pọ̀ jù láti sọ ọmọ náà di ọmọ àlùjánnà bí ọjọ́ Àràfà.
Sallallahu alaihi wasallam.
Pé ọmọ náà lélẹ́yìí di ọmọ àlùjánnà, ó rọrùn láwọn ọjọ́ yòókù náà o, ṣùgbọ́n ọjọ́ tó rọ lọ́rùn lọ́rùn tán yányán níjọ́ wo? Ọjọ́ Àràfà lọ́rọ̀ lọ́rùn pọ̀ jù. Òun ló fà á la fi gbọ́dọ̀ mójútó iṣẹ́ ìbáadà tọ̀la dáadáa. Mo ti sọ fún wa pé ká gba ààwẹ̀. Ṣẹ́rí nínú láti wá mójútó lọ́la làdúrà o. Ọjà mójútó àdúrà, ẹ má fọ̀la ṣeré o. Eléyìí ò ṣeré rárá o. Ẹ má fi ọ̀la ṣeré o. Ẹ ṣàdúrà o. Ẹ wáyè kẹ́ ẹ fi ṣàdúrà. Ẹ wá jẹ́ kí n júwe àwọn àsìkò fún yín lọ́la. Ṣẹ́jẹ́ bá ti ká làásàrì tán títí tó wọn fi wọ̀, ẹ má fi ṣeré. Ẹ bá ti ká làásàrì tán lọ́la tó wọn fi wọ̀, ẹ má fi ṣeré. Ẹ jókòó mọ́ṣáláṣí, ẹ máa tìláwà Qur'an, ẹ máa ṣe àbíkáàrù, ẹ máa ṣàdúà, ẹ máa tọrọ oore, ẹ bèrè. Ṣe rí ọ̀la kọ́là fi máa ṣeré? Ò ń ṣeré káàkiri, aṣọ ọdún, ẹran ọdún, ha mọ́fọ̀lá, mọ́ wéṣì ọ̀la, torí pé tọ́lá bá fi lọ, ó tún dọdún tó ń bọ̀ ká tó tó rírú ọ̀la. Kì í ṣe tá a máa rí lójoojúmọ́. Ọlọ́run nìkan ló sì mọ̀ bá dẹ̀ mí. Ọlọ́run mọ́ṣẹ́ ìdí á dẹ̀ mí ká sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Abẹ́lọ́n Ọlọ́run yóò rí bẹ́ẹ̀.
Àmín.
Má ṣe wá lẹ́mìí tí òní dọ̀la tí ń lóṣù 12 o. Ọlọ́run má ṣe kálukú wa bẹ́ẹ̀.
Àmín.
Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú pọ̀ gan-an ká lè pa àṣàdúrà lọ́la. Kí n tó wá kí àdíìsì yìí ká tó parí ẹ̀. Ṣe rí àwọn míì wá wà tí wọ́n máa ń lù wá ní jìbìtì. Ọ̀la náà wọ́n kò fi lu jìbìtì. Má jẹ́ kí wọ́n lù wọ́n ní jìbìtì. Ẹ lè ráwọn kankan sọ pé àwọn fẹ́ ṣe Láílátù Àrọ̀fà.
Àti ń rí náà lórí social media.
Ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọṣẹ́ àforíjì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́? Wọ́n lè láwọn fẹ́ ṣe Láílátù Àràfà pé ẹ máa bọ̀ àdúrà òru ọjọ́ Àràfà. Wọ́n wá sọ pé kẹ́ ẹ wá látàlẹ́ yìí, wọ́n lè ní kẹ́ ẹ wá lágo 10, kẹ́ ẹ wá lágo 11, ẹ wá ṣàdúrà lóru mọ́jú. Jìbìtì ni. Kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ nú ẹ̀sìn wa. Nígbà tí ìṣẹ́ látòlè kádìrì, Láílátùl Kádìrì kan táwọn bá péjọ ṣe fi ìnáfọ̀ mọ̀lùkù tí ó báyìí ní ìsìn á ń bèlè tàṣe èyí tá àti ẹ̀rí irú ẹ̀rí rárá. Láìlátù Àràfà pé ẹ máa bọ̀ ń jọ Àràfà o lóru ní alẹ́ yìí mọ́jú, ẹ máa bọ̀, ẹ wà débẹ̀ làbọ̀ wa sọ pé ẹ̀ ń dé ẹ̀ràn fílà ẹ̀kẹ́ kùránì ìlàlà ìlà ìlàlà lẹ́wà máa wí wọn àwọn ọ̀ràn tí lè mọ́ gbogbo tó wù kẹ́ ṣe ń bẹ̀ yìí ranù ní Ọlọ́run ò ní gbà. Bóun bá wa sọ fún ẹ pé má dá lóhun, Ọlọ́run ọgbà tó ní kó má yà kùránì tó sọ bẹ́ẹ̀ wá, kó sì má díìsì tó sọ pé Láìlátù Àràfà kó mú wá níbi tó ti rí. Kò sí, yóò kàn máa lọ irọ́ lọ́rùn ni, kò lè rí torí kò sí. Bẹ́ẹ̀ lẹ́rọ àwọn míì náà wọ́n láwọn ń ṣe Láìlátù Isra wal Miraj, wọ́n máa ń sọ pé àwọn ń ṣe yẹn náà, yẹn náà sí ṣé tí èmi sìn. Ṣùgbọ́n yìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tí wọ́n sọ pé àwọn àfáà kan ti ń pa àwọn èèyàn sí pé ẹ máa bọ̀ lóru, jìbìtì wọ́n fẹ́ lù, owó náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Torí ẹ̀ padà bá débì kan tí ó sọ fún ọ pé ó yá ẹ̀dà níyàn. Bẹ́ẹ̀ bá ti ń bá débì àníyàn, owó ní ọgbà jìbìtì ní. Tó ti báyìí nísìn, wọ́n fẹ́ gbá ẹni, ìwọ náà wàá fi rẹ̀ ẹlẹ́fẹ́ nìkan pé kó gbá ẹ dáadáa. Kódà àwọn tí wọ́n wà ní Àràfá gangan gan, àwọn tí wọ́n máa sun mọ̀nà lálẹ́ yìí nísìn dàárọ̀ la tí wọ́n máa lọ sí Àràfá tó bá dàárọ̀ la, ẹnìkan kò sọ pé kán ṣàìsùn. À ń bẹ̀rẹ̀ tàṣí àwọn tá a wà nílé. Ẹnìkan kò ní kán ṣàìsùn. Kódà alimabitu bí múnà ni, alimabitu bí múnà, alimabitu bí Muzdalifa, ká sùn bẹ̀ gan ni wọ́n wí. Ká lọ sùn ní Mùnà, ká sì sùn ní Muzdalifa. Nígbà wọ́n sọ pé káwọn tán ti ẹ̀ wà ní Àràfá gan, tán wà ní Mọ́kà gan, tán ń ṣiṣẹ́ gan lọ́wọ́, ká sùn. Wọ́n wá ní káwọn tá a wà lé ká ṣàìsùn, ẹ̀wọ̀n jìbìtì. Allahu Akbar. Kódà tẹ́yàn bá dé Muzdalifa, tó bá kúrò ní Àràfá ní ìsìn tẹ́ dé Muzdalifa, kẹ́ ẹ tó lọ sọ̀kúnjọ́ kejì, màbíìtù ni ẹ sùn bẹ̀ ni. Bẹ́yàn bá sùn kò ní ládàá Muzdalifa, ẹ sùn ni. Ẹnìkan ò ní èlé lóhùn yẹn náà fìlà wọn ò ránṣẹ́ kankan. Ọ́ tẹ̀ tó bá rí lẹ̀ ní bọ́ bá rẹ ní ẹni ò tiẹ̀ ẹni tí ò lórí bí bóyá bí ìtẹ́ ìkírun bí nǹkan kan lórí ìtẹ́ àbí páálí, ó sì ní má rí nǹkan kan tọkàn sùn lẹ́lẹ̀ bẹ́ẹ̀. Oorun lẹ́sùn tí lè mọ oorun tẹ́ ẹ sùn yẹn gangan gan ní ìjọsìn Muzdalifa. Kó sì kẹ́ ẹ sì jí láàárọ̀, kẹ́ ẹ kásùbà, ẹ kásùbà tán, kẹ́ ẹ sa òkò tẹ́ ẹ lọ sọ bára bí. Tẹ́ ẹ sọ fún ẹ bọ̀dá yìí láwọn òmùtí ẹ̀ tí ì ṣe náà ti lọ Mọ́kà torí pé kọ̀ọ̀fẹ́ fi sì náà lẹ̀ ó ní kì í yá, kì í yá báwọn lọ Mọ́kà tó ní bèsà tí ìyá kíní yìí ń dùn. Ọlọ́run ṣàánú rẹ o, Ọlọ́run là yìí bẹ́ẹ̀ fílẹ̀ ṣe gbọ́. Now, ibi tí mò ń lọ ń bẹ̀ lélẹ́yìí, ibi tí wọ́n ti wà lójú iṣẹ́ gan, wọ́n ní kí wọ́n sùn. Ìwọ tí wọ́n wá sí ń bẹ̀, wọ́n ní ọwọ́ ṣàìsùn, ṣé jìbìtì kọ́? So má jẹ́ kí wọ́n lù ẹ́ ní jìbìtì, jìbìtì. Now, ẹ wá gbàdí sí i kẹ́ ẹ lè mọ̀ pé ọjọ́ ọ̀la ọjọ́ ńlá púpọ̀ ni. Ànábì sọ fún wa yìí pé khairu du'a, ẹ gbọ́ dáadáa o, khairu du'a, àdúrà tó dáa jù láyé téèyàn lè ṣe, du'a yawmi Arafa, òun làdúrà àjọ Àràfà. Ẹni pé tíyàn bá ṣàdúrà àjọ Àràfà ń ṣẹlẹ̀ lófò pé o tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run, obìnrin orí ìjọ tó lè ṣe bẹ́ẹ̀ jù, ìjọ Àràfà ni. Torí òun ṣe tán lẹ́ẹ̀kan lọ́wọ́ máa kó fún ọ. Ṣùgbọ́n ṣáà ṣe rí, ṣáà máa ṣe àìṣe ẹran láàmú lé káàkiri rẹ̀ ẹgbẹ́ ẹlẹ́nu bí ọ̀rọ̀ fẹ́ràn jà, yóò máa fẹ́ràn jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn jà, pẹ̀lú ògbó Ọlọ́run, tẹ́ ẹ bá túbá kẹ́ ẹ tó jáde láyé, ẹran kan yóò fẹ́ kan ìpanu sàárè. Ẹ̀yin tẹ́ ẹ bá ti fẹ́ràn jà rí, ẹ náwó wọn wà. Pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo yé ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ ti fẹ́ràn jà rí, Ọlọ́run ó forí jì yín. Ẹ má fẹ́ràn jà mọ́ṣẹ́, ẹ gbọ́. Ẹlòmíì náà fẹ́ràn jà rí, ṣùgbọ́n inú rẹ̀ máa dùn tí wọ́n bá ti mí jà pé kán kán sẹ́yìn náà wà ní. Ọlọ́run forí jì ẹ̀yin náà. Gbogbo iye ojú àwọn tí wọ́n ṣe rí látòrí mọ́gàjí báńgọ́ kárí gbogbo àwa náà tá a wòran rẹ̀ rí, Ọlọ́run má ṣe àmójúkúrò fún wa. Wala la ilaha illallah. Ibi tí mo sọ níbẹ̀ lélẹ́yìí o, ṣe rí ọjọ́ àràfàṣẹ lọ́la, ẹ má fi ṣeré o. Ẹ jókòó, bùkátà tá a fẹ́ gbọ́ pọ̀ ju kí a ká wéṣì àsìkò yẹn lọ o. Jókòó, kó tẹ́wọ́, kó béèrè oore. Gbogbo tó ń bá fẹ́ pátá ni ọmọ béèrè. Èyí èsì ń béèrè oore kéékèèké o. Má wàá sọ pé Ọlọ́run kan kọ́lé kan fún mi, kò sí tọ́lọ́. Ó lè kọ́ búkà o, Ọlọ́run lè kọ́lé adìẹ o. Ṣé ṣe báyìí nísìn sọ irú ilé, àwọn irú ilé ìlú èbó ni ọ sọ, ilé téèyàn lè fi bíi 1 billion kọ́ sọ ẹ báwọn kan ń kọ́, kìí sì sórí méjì ló wà lọ́rùn wọn. Àwọn náà ti wà nírúkọ tá a wà yìí rí, kọ́lọ̀ tó sọ wọ́n di tí wọ́n dà. Torí bẹ́ẹ̀, ìjọ kan lè yóò sì béèrè oore tọ́lọ́run ó ṣe fún yàn. Ẹjọ́ tó rọ ẹ lánú, ẹ béèrè oore lọ́la o. Tẹ́ ẹ bá ti ká làásàrì tán, ẹ bá kí márúwá kalẹ̀, ẹ lọ ṣàdúrà. Ẹ lọ sọ pé lásìkò tí wọ́n lè wá lọ gbé màálù. So ẹ̀yin tẹ́ ẹ sì wà lọ́jà agbóde, mọ́sálásí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀, ẹ tọrọ oore. Ẹ wá tún gbọ́ nǹkan.
Ànábì ṣe dáadáa fún akọ.
Sallallahu alaihi wasallam.
Ẹgbẹ́lẹ̀ Ànábì ní wa khairu ma qultu àná wan nabiyyuna min qabli, wípé tí n bá wá ń ṣàdúrà náǹkàlí tèmi ànábì máa ń sà, táwọn ànábì tí wọ́n ti wá ṣáájú mi náà máa ń sà níjọ́ Àràfá. Ànábì tó jẹ́ náǹkàlí fún wa má kàn sa nǹkan kan eléyìí tó ń fẹ́ sà ní.
Sallallahu
Ànábì ní tèmi máa wí, èmi nìkan kọ́ máa wí o. Bá Ádámù ti wí nu, bí Ibrahim ti wí nu, bí Noah ti wí nu, Yusuf ti wí nu, bí Yakub ti wí nu, Ismaila wí bẹ́ẹ̀, Isiaka wí bẹ́ẹ̀, wọ́n wá ń wí bẹ́ẹ̀ bọ̀. Kódà bóyá nínú ẹ̀rọ bóyá mi àyílára kọ níwà tí dákọ̀ Isiaka ní bóyá nínú ẹ̀yà wọ̀ pé Isiaka ló bí Yakub, Yakub ló bí Yusuf àti Búnyámínú. Isiaka ni bàbá Yusuf náà ni bàbá Bunyamin. Àbẹ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀rọ wá sì nínú ìjà náà ṣe é rí. Now gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ yẹn, tó fi dórí Musa, dórí Isa, tó fi dórí àná Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní ń táwọn máa wí ní ọjọ́ Àràfá òun ni la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ànábì ní náà kàlẹ́ tó wọ́n máa ń sànù máa sàṣàkúsà. Ṣé ti báyìí rí sí? Ìwọ máa dọ̀la wọ́n á lẹ́nu kan fún ẹ nọ́mbà yìí kan bá wọn sọ pé yá kàṣà yá inú, yá kọ́ńtọ̀ yá inú, yá kọ́ńtọ̀ yá inú, yá kàṣà yá inú ló wá wí bẹ́ẹ̀ ló lọ wí RMQK, ó ṣòfò ní.
Allah.
Lẹ́yìn ọ̀bá ṣòfò làákà ìkò ní máa pe orúkọ àǹjànù. Kéèyàn bá pa àǹjànù pé kọ́ wá ràn lọ́wọ́, àǹjànù ràn mí lọ́wọ́, àǹjànù, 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 àlìjànù. Pàdé ìṣe pé ó ní èèyàn kú. Wọ́n àwọn tẹ́ bá rí tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, orí wọn kú ni o.
Pátápátá.
Bórí wọn dẹ̀ ṣe kú yẹn, the only thing tí ó lè yẹ orí wọn ni kí wọ́n pò ń bẹ̀ kan bọ́ sínú Islam. Torí gbogbo àwọn tẹ́ bá rí tí wọ́n ń ṣe gbogbo àwọn kìnìyàn tí wọ́n ń ṣe, wọ́n yìí ṣe mùsùlùmí máa o. Òdodo tó wà ń bẹ̀ nìyẹn o. Wọ́n yìí ṣe, wọ́n ti kó ní Islam tán yányán ẹ o. Ìyẹn ni wọ́n máa yanjú ní útúbà ọdún, útúbà tọ̀tún la. Bàbá ti kú ní yídì, ṣe àwọn pé jímọ̀ yìí sọ̀rọ̀ yẹn gbogbo wa, ṣùgbọ́n ìyọ̀rọ̀ fún lè mọ́mù. Ẹni tí mo fẹ́ yanjú ní útúbà tọ̀tún la ní ọ̀rọ̀ àwọn RMQK. Á yanjú ẹ̀ tí mi yóò dùn. Mo láà mọ̀ wọ́n, a mọ̀ wọ́n tó dáa lẹ̀, a mọ̀ wọ́n dáadáa. Àwọn náà sì mọ̀ wá, wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ wá, a mọ̀ wọ́n, a mọ̀ wọ́n dáadáa, àwọn náà sì mọ̀ wá. Nígbà bá di jímọ̀ ọ̀tún láì, jímọ̀ tọ̀tún láì láàyànjú ọ̀rọ̀ RMQK tí ó yẹ gbogbo ayé dáadáa, tó fi mọ̀ pé nípa ṣe é kú, ó ṣòfò láyé, ṣòfò láyé kìí àmọ́ lọ.
Allah.
Ẹ o, wọ́n wá lẹ́gbọ̀n ibi tẹ́ ẹ̀ mọ̀nù, ibi tí túbà yẹn ń lọ gan-an lọ́tọ̀ọ̀la. RMQK lẹ́gbọ̀n tó láwọn kan wọ́n bí wọn. Ṣé báyìí ní àwọn kan ni wọ́n ṣe kí ni wọ́n bí àwọn yẹn, ọmọ tí wọ́n bí ilẹ̀ lẹ́yìn o. Ẹ o, ọmọ tí wọ́n bí ilẹ̀ ní RMQK, wọ́n bí àwọn èèyàn ni. Ẹ tí a pé ọmọ sì máa fẹ́ lálùbáríkà ńgbà míì ju bàbá rẹ̀ lọ. Àlùbáríkà táwọn eléyìí fẹ́ ní tó fi fi ju bàbá wọn ló ń fẹ́ yẹ gbàgbé àwọn bàbá wọn gan tí wọ́n bí wọn. Àwọn bàbá wọn tí wọ́n bí wọn yẹn gan ni wọ́n ba ilé àwọn ọmọ tí wọ́n bí jẹ́. Ẹ wàá mọ àwọn bàbá òfò tí wọ́n bí mọ̀ yà. Ṣé mo ní àwa mọ̀ wọ́n, àwọn bàbá òfò tí wọ́n bímọ yà tí wọ́n fi wá di RMQK, gbogbo ayé ní ọgbọ́n. Now, a sọ pé àdúrà tí tánà bí máa ṣe, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Aqulu qawli astaghfirullahi li wa lakum.